Nǹkan tí wọ́n bí mi sínú àṣà wa àti ìṣẹ̀ṣe wa. Nítorí ìdí èyí, inú mi dùn láti wá bí. Òun ń gbádùn ara mi ní ọdún ajé àti Ilé Ifẹ̀.
Àwọn àlejò.
Adúpẹ́.
Kí ló kọ yín, sà?
Orúkọ mi ní Ọmọwálé Ìfàmọ́sùn.
Àlejò.
Mo wá láti Mexico àti Cuba.
Àti gbogbo ládéládé àti gbogbo àwọn olóyè lóyè.
Ṣé ẹ lè tún sọ? Ṣé kí n tún sọ? Orúkọ mi ní Ọmọwálé Ìfàmọ́sùn, babaláwo láti Cuba àti Mexico.
Ìjẹ̀bú.
You are watching Gboah TV. Kindly subscribe, like, and follow. Thank you.